Inú wa dùn púpọ̀ púpọ̀ láti tún gbà yẹn padà lórí ètò yìí, ètò Ẹ̀kọ́ Ọjọ́ Ìsinmi. Mo wí fún yín pé tẹ má yí pò ń bẹ̀ ẹ̀ pé torí n tá a fẹ́ bò yín gbọ́ lónìí tó jọ ṣe gbogbo wa láǹfààní ni. Ìránṣẹ́ Ọlọ́run tá a sì jọmọ tó kọ abala àkọ́kọ́, wọ́n ti wà ní agbára torí wọn kì í ṣàlejò yín mọ́, torí wípé òdú ni wọ́n ṣe àìmọ̀fólókò yín. Àwọn náà ni Olùṣọ́ Àgùntàn Samuel Adégbóyèga. Bàbá, ẹ mà kú kalẹ̀.
Ẹ kú ilé, olóòtú.
Inú wa dùn láti tún rí yín lórí ètò fún Ó tọ́jọ́ mẹ́ta.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa ṣe o.
Ẹ bá kí gbogbo ọmọ Ọlọ́run káàkiri gbogbo àgbáyé wọ́n mọ̀ pé ọjọ́ ìsinmi.
A kí gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run ní gbogbo tí ẹ ti ní àǹfààní láti máa wo ètò yìí, ojú yín ò ní fọ́.
Àmín.
Àlàáfíà Ọlọ́run ò ní fi yín sílẹ̀.
Àmín.
Ògo Ọlọ́run á wà lórí ayé yín.
Àmín.
Á dára fún yín.
Àmín.
Ẹ kú ọjọ́ ìsinmi.
Ẹ ṣé púpọ̀, Olùṣọ́ Àgùntàn. Ní tí àjọ máa pẹ̀kẹ́ lù lónìí tá a fẹ́ bu àwọn ará ẹ̀ tó fẹ́ bu àwọn ọmọ Ọlọ́run gbọ́, tí gbogbo ènìyàn yóò sì lórí ọ̀fẹ́ láti ẹ̀kọ́ ẹ̀kọ́ kan tàbí òmíràn. Àkòrí rẹ̀, bó tilẹ̀ jẹ́ wípé a ti ṣiṣẹ́ àkòrí tó jọ bẹ́ẹ̀ rí, ṣùgbọ́n ìròyìn kan ń ló ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, lọ́sẹ̀ tí ó kọjá, lọ́jọ́ ìsinmi láàárọ̀ kùtù. Ṣàdédé ní ìròyìn ń ṣẹlẹ̀ rú tí ó fi yé wa wípé ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà lọ́wọ́lọ́wọ́, ìyẹn Joe Biden, pé ó máa ṣe gààyà pé láti tún dupò, torí ó ń gbìyànjú láti lọ lẹ́lẹ́ẹ̀kejì, òun ó tún ṣe ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà lẹ́lẹ́ẹ̀kejì. Àwọn awuyewuye kan sì ti ń wáyé tẹ́lẹ̀ tá à ń yọ gbọ́, táwọn kan ti sọ wípé ó ti darúgbó ni, ó ti dàgbà ní nǹkan kan ní oko bàbá àṣàsùn kò yẹ ó lọ. Àwọn awuye bẹ́ẹ̀ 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 ó gbàlú kan tó wá di wípé lọ́jọ́ ìsinmi tó kọjá, ìròyìn ọ̀hún ṣẹlẹ̀ rú tó sì jáde wípé ààrẹ òun ti sọ wípé òun ti ṣe gàyà, òun ti sinmi, òun sì ti bọ́ kúrò lórí orí pé àfẹ́ dupò láti lọ lẹ́lẹ́ẹ̀kejì. Èyí ni pé ẹgbẹ́ òṣèlú tó ń wá o kàn máa wọ́mọ oyè míì tí yóò máa lọ fún. Ló wá jẹ́ kí á mú àkòrí yìí wá pé ìjẹ́ olódodo gẹ́gẹ́ bí aṣáájú, bí a ti lè tú lédè Yorùbá nù. Àwọn tí wọ́n bá sì létí ọ̀rọ̀ ńlẹ̀, wọ́n máa bá wa gbọ́ dáadáa, wọ́n bá sì tún lè bá wa tú dáadáa. Táwọn onígẹ̀ẹ́sì pè ní integrity in leadership, tàbí ká sọ pé integrity pẹ̀lú àwọn aṣáájú, integrity with leadership, with leaders. Now, wọ́n kọ́kọ́ ta ń tàkótó ìbéèrè kan sí ni wípé ojú wo gan lẹ́yìn kan tiẹ̀ kọ́kọ́ fi rí ẹni tí ààrẹ Joe Biden ilẹ̀ Amẹ́ríkà ẹni tó ṣe lọ́wọ́lọ́wọ́ tó fi sọ pé òun ṣe gààyà, ẹ jẹ́ kẹ́lòmíì ń kó máa dupò? Ojú ò lẹ́kọ́ fi rí gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, gẹ́gẹ́ bí aṣáájú láàárín àwọn Kìrìsìtẹ́nì, kó tó di bá tẹ̀wájú?
Ẹ ṣe, olóòtú. Lẹ́ẹ̀kan sí, a kí gbogbo ẹ̀yin ènìyàn wa pé ẹ kú ilé. Ní ti ààrẹ orílẹ̀-èdè tó ní pé òun ò ní lè tẹ̀síwájú mọ́ láti máa díje, ìṣe n tó dáa ni. Torí a bá ń integrity tí ẹ mẹ́nubà, a bá ń gbìyànjú àti wò ní Yorùbá, a tún lè pè ní ìjólóòtọ́.
Ìjólóòtọ́,
And téèyàn bá dẹ̀ máa jó lóòótọ́, tó bá ń sọ̀rọ̀ nípa honesty, bàbá kan máa ń sọ kinní kan pé ẹ jẹ́ á jẹ́ olóòótọ́ sí ara wa, torí tá a bá ní, a lè fún yàn. Ẹni tí ò jó lóòótọ́ sí ara ẹ̀ kò lè jó lóòótọ́ sáwọn tó ń darí tó bá lọ di adarí. Ibi tó ti máa ń bẹ̀rẹ̀ ni pé kéèyàn kọ́kọ́ jókòó kó wo ara ẹ̀ pé n tí mò ń lé yìí, ṣágbára mi kà bóyá mo dẹ̀ ti wá wà ń bẹ̀, torí gbà mí èèyàn ò mọ̀ pé oṣù kan ńlá òru ẹrù àgbà. Wọ́n ní pé ìwọ̀fà tó rọ́ba lókè tó ń rawọ́ olórí ohun ìbájọba, ìjọwọ́fà ọmọ pẹ́rù ọba ò rọgbọ.
Bẹ́ẹ̀ ni.
Ìgbà míì ibi téèyàn ò tíì dé ẹbí
Téèyàn ńlá kàkà pé òun ó dé torí pé kò tí ì mọ tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà ni.
Gómìnà kan náà ló sọ ní ilẹ̀ adúláwọ̀ yìí pé ìgbà tóun di gómìnà, òun ò tíì pé ọmọ 50, pé ìgbà yẹn òun lè ka irun funfun tó wà lórí òun, ṣùgbọ́n lẹ́yìn ọdún 8, ọdún 8 péré tóun lò gẹ́gẹ́ bí gómìnà, gẹ́gẹ́ bí adarí, pé irun dúdú ló kù tóun lè máa kà, pé òun lè ka irun funfun orí òun mọ́. Ẹ rí responsibility tó wà attached mọ́ leadership kò ń ṣe ń tá a fojú rò ń gbà míì ojú so irú ẹni tó débẹ̀ tó wá rí pé torí àwọn ìjólóòtọ́ sí ara ẹni, integrity tá à ń wò yìí, ṣé ìlera mi gbé? Ṣé mo ṣì ní strength?
Ṣé mo sì lè máa meet demand ibi tí mo wà?
Ṣọ́pọlọ mi gbé.
Ṣọ́pọlọ mi gbé, ṣáyà mi sì lè gbé, ṣé health mi sì lè gbé? Now then, knowledge requirement, torí èèyàn gbọ́dọ̀ máa upgrade, kó dẹ̀ máa update ara ẹ̀, torí tí ènìyàn bá wà ní 21st century tó dẹ̀ ṣe ń lo ọpọlọ bóyá 19th tàbí 20th century, kò ní lè cope. Tó tí èèyàn bá ń wò pé ṣé màá sì lè kún ojú òṣùwọ̀n, torí kéèyàn má lọ dàbí tábàkàn ní kéèyàn kàn wà bí paper tiger, torí pọ́n kàn gbéyàn síbẹ̀ bí figurehead. Kò torí ẹ̀ á kó bá Á kó bá ẹni yẹn, á dẹ̀ tún kó bá orí àwọn tó ń ṣe aṣáájú fún.
Ẹṣin inú ìwé.
So nǹkan àkọ́kọ́ tí mo rí nípa bàbá yẹn ni pé ó jẹ́ olóòótọ́ sí ara ẹ̀, torí àwọn kan wà tó ṣe pé tó bá ti bá sọ pé ẹ á sì ṣe àwọn ẹgbẹ́ òṣèlú agbáwọ́ tì wọ́n, torí at least a ṣẹ̀ṣẹ̀ máa gbọ́ tẹ́lómi à ní pé bó jẹ́ òkú ẹni tó ń kú lọ nínú ẹgbẹ́ òun náà gbé síta pé ó sì pàpà òun náà ló sì ó sì dájú alààyè tó wà nínú ẹgbẹ́ mi, torí ìgbà míì a máa ń ṣèṣe pé ẹgbẹ́ wa yẹn ni o nǹkan bá ti gbé.
Nìkan ló má tàbí pé
So since tó dẹ̀ ti jóun ló wà ń bẹ̀, ọ̀pọ̀lọpọ̀ wọn máa ń mọ àwọn machinery tán lè put in place tó fi jẹ́ pé àwọn lápadà wọlé. Wọ́n yẹ kó wọ́n fẹ́ ṣe ṣé kò mẹsẹ̀ yọ ni wọ́n fẹ́ ṣe shadow election, wọ́n fẹ́ ṣe primary election láàrin gbogbo wọn ti mọ àwọn tá ń yọ, àwọn tá ń fi tó fi já àwọn lápadà débẹ̀. Dàpé tán bá pàpà fẹ́ manipulate, tán bá fẹ́ ṣe màgòmágó, ó ṣeé ṣe kán sì gbé síbẹ̀. Ṣùgbọ́n ó jókòó wo ara ẹ̀ pé tá bá ní ká wò ó ní gbogbo ẹ, because ìgbà ẹ Paul sọ pé all things are lawful, pé ṣùgbọ́n kò ń ṣe gbogbo Torí pé ó jẹ́ ọmọ orílẹ̀-èdè yẹn, ẹ̀tọ́ ẹ̀ ní láti kó contest.
Gbogbo kọ́ ló yẹ fún mi bẹ́ẹ̀.
Kò ní kò ṣe nǹkan kan tó lòdì sí òfin tí òfin lè díje, ṣùgbọ́n ìjólóòótọ́ sí ara ẹni ẹ á dẹ̀ wò pé even láti inú Bíbélì ṣe rí gbogbo ohun tó bá ti jọ mọ́ leadership. Fún àpẹẹrẹ, tí èèyàn bá fẹ́ ṣe, bóyá fẹ́ ṣe JAMB àbó fẹ́ ṣe common entrance, wọ́n máa ń pe kinní kan ní minimum entry requirement, pé ibi tẹ́ ẹ fẹ́ wọlé sí o, ibi tó gbúdọ̀
Ẹbí àmúyẹ tó kéré jù.
Àmúyẹ tó kéré jù. Ìkan lára àmúyẹ tó gbúdọ̀ wà fundamental tá a bá ń sọ̀rọ̀ oló adarí, ẹni tó lẹ́tọ̀ọ́ láti wà nípò adarí, òun ni ìjólóòótọ́. Fún àpẹẹrẹ, tá a bá wo ìwé Exodus orí 18, orí 18, nígbà tí bàbá ìyàwó Mósè lọ bá tó ní Mósè, kí ló ń ṣe? Onígbà òun nìkan la darí. Irọ́, àwọn ènìyàn náà ṣì wà tó lè bá ẹ ṣe, torí kò sígbà tá à nílé, kò sígbà tá à ní máa nílò àwọn adarí. Ṣùgbọ́n bó ṣe ń sọ pé a nílò adarí yẹn náà ló wá fi àwọn àmúyẹ sí. A ní sọ pé torí pé a nílò adarí, a nílò adarí, ká wá gbé àwọn tí ò tọ́ síbẹ̀, torí bí ìgbà tá a bá gbé ìgbésẹ̀ kan síwájú, tá a gbé méjì sẹ́yìn, bí pé yẹn ò mú èèyàn tẹ̀síwájú ni. Ó ní orílẹ̀-èdè míì àbí state míì àbí bò míì, ìlú míì, akànṣe àṣẹ wà lójú kan náà, torí ọ̀pọ̀lọpọ̀ ibi náà ti ń sọ pé kó níní nǹkan ò dàbí mímọ̀ ń lò pa ní resources, alọ́rọ̀ epo, a ní kinní kan, a ní nǹkan àmúṣọ agbára, a ní kinní kan, tí ò bá sí adarí tó competent láti inú àtọkàn àtara àti ọpọlọ láti lè ṣe, tírú ẹni yẹn ò dẹ̀ jólóòótọ́ sí ara ẹ̀, tírú ẹ̀ bá dérú ibẹ̀, nǹkan ò ní tẹ̀síwájú. So bàbá ìyàwó Mósè sọ fún un pé irú àwọn ènìyàn tó lè ṣe ní ìjólóòótọ́ sí ara ẹni gbọ́dọ̀ wà ńbẹ̀. Ní ìṣe Àpọ́sítélì orí 6, ìgbà tí ìjọ bẹ̀rẹ̀ sí ní fẹjú, tó ń rí pé ẹ dọ́rọ̀ ìpín fún ní di awuyewuye.
Tó fẹ́ di wàhálà.
Èyí tí Pétérù sọ ni pé àwa mọ ààyè wa, iṣẹ́ tiwa à ṣe.
Ká pín ọ̀rọ̀ Ọlọ́run ni. Àwa tó bá di ọ̀rọ̀ wẹ́fíà ká ṣe orí tábìlì wọn àwa.
Ṣùgbọ́n ní ti ìdarí yẹn o, leadership ti yọ ń sìn, àwọn èèyàn kan gbọ́dọ̀ wá síbẹ̀, ṣùgbọ́n wọ́n tún fi qualification sí náà, pé criteria gbọ́dọ̀ wà, pé minimum, pé ẹni tá a lè ṣerú kinní o. Ẹ̀dẹ̀ wá mọ kinní kan nínú ìwé Daniel, ọba yẹn Nebukadnezar, ìgbà tó ń fẹ́ ní pé ẹ kó àwọn lára àwọn tẹ́ ẹ kó lẹ́rú wá láti Júù, kò kàn déédéé sọ pé every Tom, Dick and Harry, kò kàn déédéé sọ pé irúwọ́ ògiri wá ló lè jẹ́ adarí o, pé àwọn ó kà wọ́n síbẹ̀, á jẹ́ àwọn tó lóye, they are skillful, they are cunning, wọ́n gbọ́n, wọ́n lọ́gbọ́n inú, they are teachable, they can adapt. Ó ka gbogbo ohun tán nílò. Ọba orílẹ̀-èdè àjèjì nìyẹn o. Now, Ìgbà tí Dáfídì dẹ̀ fẹ́, nígbà tó ti ṣe, tó ti sá eré ìje tọ́lọ́run ràn lọ́wọ́ láti sá ní Second Samuel chapter 23, nígbà tó ń di ẹsẹ̀ ìkẹrin, ló ń sọ pé àwọn tó bá máa jẹ́ adarí, wọ́n gbọ́dọ̀ ní ìbẹ̀rù Ọlọ́run.
lẹ́yìn tí ò mọ Ọlọ́run.
Now, ìbẹ̀rù Ọlọ́run, tí èèyàn bá bẹ̀rù Ọlọ́run, á mọ̀ pé ìtẹ́ ẹ fẹ́ gbé kà mí lórí yìí. Ṣé ẹ mọ̀ pé ìgbà míì wọ́n ti rẹ́ni tán ló ṣe èsì, bóyá ló ṣe èsì jábọ́ lẹ́nu ẹ̀ lórí tẹlifíṣàn àbí nǹkan pé àpé ẹ̀ òun ò tiẹ̀ ìlú òyìnbó lòun wà, iná pé òun wálé kóun wá ṣàdarí kíní kan, lòun débẹ̀ tóun kàn rí pé wọ́n ń pín owó àbí nǹkan kan tán náà. Torí ìgbà míì tí ènìyàn ò bá jó lóòótọ́ sí ara rẹ̀, tán bá rí pé kíní yìí o, torí a gbọ́dọ̀ mọ̀ pé àwọn oyè kan wà tí òun ṣe oyè ìdílé. Tí ènìyàn bá jẹ́ ọba, àti gbà pé Ibẹ̀ ẹ̀tọ́ ẹ̀ ni, ibẹ̀ là wà títí títí títí.
Tí ó fi kú.
Ṣùgbọ́n àwọn nǹkan kan wà tó pé tíyàn bá rí mọ̀ pàgbára òun ò gbé, kò yí tá a kàn fi jókòó sí ọ̀pẹ̀ ṣe ọdún 4 ni, ọdún 4 ni, ọdún 4 yẹn.
Ó lè ba 100 ọdún jẹ́ fún orílẹ̀-èdè.
Ẹ ṣe, olóòtú.
Olùṣàgùtàn, torí àkókò wa, mo sì láwọn ìbéèrè méjì gbàǹkangbè tí wọ́n bí yín. Níbi ẹ bọ́rọ̀ dé náà ló jẹ́ ń béèrè eléyìí. A ti rí i báyìí lọ́pọ̀ ìgbà la sì máa ń gbọ́, a ti rí orílẹ̀-èdè bòmíì, ìrántí orúkọ orílẹ̀-èdè kan tó jẹ́ wípé ààrẹ ni, ṣebí ẹni tí bíi tiẹ̀ sọ pé òun ṣe gààyà pé òun ò ní díje ni, kò sọ pé òun ò tí pé òun ó kúrò lórí ipò ààrẹ, yóò sáà lo Sáà rẹ̀ tán.
Sáà ẹ̀ tán.
A ti rí ní àwọn ìlú tó làmìlàaka lágbàáyé tí a rí ààrẹ wọn tó sì sọ wípé òun ò ṣe mọ́, tó kú òun bẹ́ẹ̀.
tó resign. A ti gbọ́ tàwọn prime minister tó resign.
Tí Prime minister orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì àgbọ̀ tó ra resign, tó sọ pé òun ò ní lè ṣe mọ́.
Àwọn tí wọ́n ti àtẹ̀ gbọ́ pé ó ti ṣẹlẹ̀ lóríṣiríṣi.
Wọ́n pọ̀ dáadáa lóríṣiríṣi. Ló wá fẹ́ jẹ́ ń bi yín, nílẹ̀ adúláwọ̀, ǹjẹ́ a ti gbúròó nǹkan bẹ́ẹ̀, pàápàá jùlọ lórílẹ̀-èdè Nàìjíríà àti wa yìí? Ǹjẹ́ a rí irú ìhùwàsí bẹ́ẹ̀ pé ta lè sọ wípé ìwà ta lè gbóríyìn fún, bí àwọn ilé ìbò tá lè sọ wípé eléyìí ó máa wà commendable o, ẹni
Ó rí i pé agbára òun ò ká kinní yìí, ó lóun ò ṣe, àbó ti ń ṣe lọ, ó lóun ò ṣe mọ́.
kẹ́nìkan lágbára òun ò gbé. Nílẹ̀ adúláwọ̀, a ti rí ààrẹ kan tó jẹ́ wípé ó fẹ́ díje ńgbà náà ni, lórí ibi wọ́n ti ń ṣèpolongo náà ní ti ń rọ́gbálẹ̀, tí ń ṣubú, tó ń dán fagbé dìde, tó sì sọ pé dandandandan òun ó ṣe ààrẹ, tó sì ṣe ààrẹ. Òun náà mo wá fẹ́ béèrè, pàápàá jùlọ lórílẹ̀‐èdè wa yìí, ǹjẹ́ a lè rí ìwà bí eléyìí tá à ń pè ní jíjẹ́ olóòótọ́ nípò adarí?
Olóòótọ́. Ẹ ṣe.
Ṣé a rí ìyún àkọ́kọ́? Ẹlẹ́ẹ̀kejì, ǹjẹ́ a lè rí?
Èmi gbàgbọ́ pé a lè rí.
Ẹ tí ìdáhùn àkọ́kọ́, ǹjẹ́ Ṣé a rí ń làkọ́kọ́, ǹjẹ́ a wá lè rí lẹ́lẹ́ẹ̀kejì?
Pé ṣé a rí? Ní ti pé ṣé a rí, tó bá ń ṣẹlẹ̀, a lè sọ pé kò pọ̀ tó pé àti máa torí ní bí ẹ ṣe ń béèrè ìbéèrè yìí, nǹkan kan wá sí mi lọ́kàn. Ọkùnrin kan, ó ní iléeṣẹ́ tẹlifíṣàn sí, òótọ́ ó lè máa portray exactly, ṣùgbọ́n ó fẹ́ farapẹ́. Ó ní iléeṣẹ́ tẹlifíṣàn sí ìlú Èkó. Òun la gbọ́ pé ní ọ̀dọ̀ wọn, ó ní àǹfààní láti lọ ṣe amòfin àgbà ní orílẹ̀-èdè yìí. Òótọ́ wọn náà máa ń pín ní ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta náà ti máa ń yí, ṣùgbọ́n at least ó ṣe pàpà lè tó bá ṣe pé kán fowó owó ẹ̀yìn kan dọ́gbọ́n kán manipulate pé kó padà ṣe lẹ́ẹ̀kejì. Wọ́n ní pé àwọn èèyàn ń sọ pé ọkùnrin gbà ẹ afẹ́ràn ẹ̀ bó ṣe ṣe pé ṣáà ṣe lẹ́ẹ̀kan sí, ó lóun ò fẹ́ ṣe, pé torí kó má di pé òun lòun wá nǹkan tí ń tò láti ilẹ̀ wá, kó má di pé orí tòun láti wá dàrú, torí tó bá jẹ́ bòmí ẹlòmíì lè ní pé wo, ẹ jẹ́ kóun ẹ jẹ́ yí kìíní sọdún mẹ́jọ mẹ́jọ. Wọ́n ṣàpàpà rẹ́ni tó lu ọdún 8 náà tó tún gbìyànjú pé ṣé kóun tó ṣe ọdún 4 míì sí. Ẹ̀ so ó tó bá tírú ẹ̀ bá wà, kò wọ́pọ̀ ni, ọwọ́ yẹn ò tí ì kó ọwọ́. À ń lọ́pọ̀lọpọ̀ ìgbà, ẹni bá dẹ̀ tó wá tó ń ṣerú ẹ̀, àwọn tó yẹ kó àwọn sycophant tó àwọn tó yẹ àwọn tó fẹ́ jẹ nídìí irú kíní, á máa rí ẹni bíi pé kò gbọ́n ni, pé a ní pé kó ṣe ọdún 8, ọlọ́dún 4 lòun fẹ́ ṣe. So a gbọ́dọ̀ rí i pé irú kíní yẹn òun ṣe ń tó burú.
Bí a bá rí i pé ètò ìlera àwọn ò máa gbé kíní
kò gbé kíní, àbí pé kíní yìí ò tọ́ sí mi, àbí pé agbára mi ò gbé.
ẹ wá ń ṣe lọ́wọ́, Ẹ rí i pé kíní yẹn ò jọra, bóyá èròǹgbà tẹ ẹ gbé wá pé tí bá débẹ̀ báyìí ni wọ́n ṣe nǹkan ó lọ déédéé, gbogbo kíní wá dàrú,
ẹ wá rí i pé kíní yẹn kò dàrú, kò sí ní tó burú. Ní tó ń pè ní pé èèyàn jẹ́ olóòótọ́ sí ara ènìyàn, kò yé mi mọ́, ẹni kó lè wá ṣe, kò sí ní tó burú nínú ìyẹn. Irú ẹ̀ ò tí ì kọ́ mọ̀, kò wọ́pọ̀, à ń gbọ́ nílẹ̀ adúláwọ̀. À nígbà ó dẹ̀ dìgbà tí irú kíní ẹ̀ bá bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ kí ìtẹ̀síwájú tí à ń sọ òun ká tó lè máa rí. Kò ń ṣe dandandan pé mo ti wà ń bí o pé dandan àfi lágbẹ́ àti kò jẹ́ bolé òòṣà lọ́wọ́. Ìjólóòótọ́ sí ara
ẹni. Wọ́n lè sọ wípé wọ́n ní bí ò bá ṣe é bọ́ báyìí, wọ́n ní wọ́n á máa gé. Kò wá dìgbà tó bá di pé wọ́n wá ń gé mọ́.
Tá bá dẹ̀ sọ pé àwọn làwòkọ́ ṣe wa, pé ètò ìjọba democracy tá à ń ṣe, pé àwọn là ń wò, a gbúdọ̀ lè máa wò wọ́n nírú àwọn kinní náà. A kàn lè máa wò wọ́n ní ọ̀nà pé ókè bọ́n ṣe ń àwọn ọ̀nà pé ẹni tó rí pàgbára wọn ò gbé mọ́ for whatever reason, honestly, ó sọ pé òun ò ṣe mọ́. Tó bá já àwọn làwòkọ́ ṣe wa láwọn ẹ̀ka tó kù, àwọn area bíi náà lè máa fi wọ́n náà ṣàwòkọ́ ṣe. Kákàndéédé rí kéèyàn kan ní pé kò dẹ́ ń ṣe pé bóyá kò parọ́ mọ́ra èyí tó ṣẹlẹ̀ ni, tó ní pé agbára òun ò lè gbé, bóyá ìlera ni ò gbé. Àbó rí pé ìgbà míì èèyàn jẹ́ èèyàn ò ṣàìsàn, Ṣùgbọ́n ọkàn ẹ̀ ò lè gbé àwọn tó ń ṣẹlẹ̀, ó ju agbára ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ni, àwọn ìdojúkọ yẹn dàbí pé ó fẹ́ pọ̀ jù fún un.
Àwọn ìdojúkọ yẹn bóyá ó pọ̀ ju knowledge base ẹ̀. Bóyá gbà pé knowledge tá a fi ṣe
Ìmọ̀ tí mo ní yìí ò kò ká tò mọ́, kò lè
ìmọ̀ tá a fi ṣe gómìnà ò tó ṣe ti, àbí ìmọ̀ tá a fi ṣe kinní kan ẹ̀sùn, àbí ìmọ̀ tá a fi tí mo fi ṣe olórí ìdílé mi, mo rí pé mo wá fẹ́ di gómìnà sí gbàgbára mi ò gbé.
ààrẹ. Ìmọ̀ kánsẹ́lọ̀ mo nígbà kan, wọ́n ti wá gbé mi sípò sẹ́nítọ̀ báyìí, ó dàbí pé kò fẹ́ gbé.
So ìmọ̀ kánsílọ̀ so tí ò bá gbé, ìgbà tá a bá tó bẹ̀rẹ̀ sí ní rírú ìyẹn, tá a dẹ̀ lè dí àwọn tá a sọ pé ẹ kò gbọ́n ni, kò fẹ́ lówó ni, kò fẹ́ ṣe kinní kan, tá a lè dí àwọn tẹ́ni tó dẹ̀ padà wá wá, ẹni tó padà wá wá tó wá jẹ́ ẹni tó lè mú nǹkan tẹ̀síwájú, ìgbà yẹn là á ṣẹ̀ṣẹ̀ máa rí àwọn ìlọsíwájú tí à ń fẹ́.
Pé rárá pé
So ohun tí ń ṣẹlẹ̀ láwọn orílẹ̀-èdè, àwọn àwa nílẹ̀ adúláwọ̀ tá àti ìbẹ̀rẹ̀ sí ní rí, a gbọ́dọ̀ bẹ̀rẹ̀ irú ẹ̀ gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ láàárín wa.
A gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí ní gbérù ìgbésẹ̀ bẹ́ẹ̀.
A gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí ní gbérú ìgbésẹ̀ bẹ́ẹ̀. A dẹ̀ gbọ́dọ̀ mọ̀ pé àwọn ènìyàn wa gbọ́dọ̀ mọ̀ pé irú ẹni tó bá gbérú ìgbésẹ̀ yẹn o, bóyá tó pé ẹ̀gbọ́n mi wà lábújá ń sìn, oyè báyìí ló máa fún mi, tó wá gbérú ìgbésẹ̀ yẹn, kò ń ṣe pé ìyẹn ń ṣe pé lọ sẹ́yìn, kò ń ṣe fà sẹ́yìn, kò ń ṣe fà sẹ́yìn.
Kí kò ta òun náà mo fẹ́ sọ, Olùṣọ́àgùtàn. Ẹ wo irú ààrẹ tá à ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí, ẹ jẹ́ á wò gba ti Boris Johnson náà nílẹ̀ Gẹ̀ẹ́sì àti àwọn èèyàn kọ̀ọ̀kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ǹjẹ́ táwọn èèyàn bá ń sọ̀rọ̀ wọn lónìí, torí àwọn náà wò lákùdé o, kò séèyàn kan tó pé náà nílé ayé.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Àwọn náà bí wọ́n ti níbi tí wọ́n lágbára sí táwọn ilé ìbọn pè ní strength wọn, bẹ́ẹ̀ náà ni wọ́n níbi tí wọ́n á ní weakness wọn náà, níbi tó dàbí pé wọ́n ti ya láì lágbára tàbí tán kù sí.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Ní weakness tó kù sí.
Ẹ mú wá wò pé irú ìgbésẹ̀ bíi eléyìí, ṣẹ́yìn ò rò pé irú ó lè ború gbogbo àṣìṣe wọn tàbí ibi tí wọ́n sọ pé wọ́n ti ẹ̀ weak because nísìn àwọn èèyàn ó bẹ̀rẹ̀ sí ní bí irú ìgbésẹ̀ ṣé kò yọrí sí ògo fún irú ẹni bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ni. Bíbélì sọ pé
Ẹni tó yẹ kí á tiẹ̀ máa bú, tó yẹ ká sọ pé nǹkan kan, ṣùgbọ́n pẹ̀lú irú ìgbésẹ̀ bíi eléyìí, ṣé kò wá yọrí sógo fún
Ṣé gbogbo wa la mọ̀ pé ṣé ihun tó bá ti dáa lópin.
un?
Fún àpẹẹrẹ, akóyàn mẹ́fà jọ, until your mark set go, bí kálukú ṣe bẹ̀rẹ̀ ó dáa, ṣùgbọ́n ibi tá a parí ẹ̀ sí ló òun ló ṣe pàtàkì jù.
Ló ṣe pàtàkì.
Ògo ni. Fún àpẹẹrẹ, ok, bóyá ẹni tó fẹ́ lo ọdún 4, ó ti lo 3, ó rí i pé kíní yìí ò ṣe, bóyá ọkọ̀ tó ń lọ, ó rí i pé ibi tó yẹ level, ibi tó yẹ kóun wà kọ́ lọkọ̀ òun wà. Tí ò bá lọ, á ba ọkọ̀ jẹ́, á kó bá àwọn tó wà nínú ọkọ̀ òun pé ibi tó yẹ kán dé wọn ò ní lè débẹ̀. Ògo ni, torí ibi tó parí ẹ̀ sí yẹn, ibi tó lápẹẹrẹ ni. Number one, á jẹ́ àwòkọ́ṣe fáwọn tó bá kù.
Bẹ́ẹ̀ni.
Number two, ìyẹn sì sàn ju pé kó wà ńbẹ̀ kí nǹkan máa bàjẹ́ sí lọ.
Kí nǹkan wá bàjẹ́ sí lọ́hùn.
So ẹni tó bá ìyẹn gan tó ẹ̀ tó wá tó jẹ́ bí challenge, bí ìpèníjà fún ẹni tó fẹ́ wá wọrú bàtà yẹn pé à ẹni tó wà ń bí, torí pé ó fẹ́ kí nǹkan dáa, collective interest, collective interest wa ló consider tó ṣe kúrò ńbẹ̀ pé èmi náà mi ò gbúdọ̀ wá.
Fún ẹlòmíì tó bá ń bọ̀. Ló ṣe kúrò ńbẹ̀ fóun o. Láti bàjẹ́.
Tírú ẹni tó bá dẹ̀ padà tó ń wá bá fẹ́ wá di pé ó ń gbé ìgbésẹ̀ tó lè ba nǹkan jẹ́, àwọn èèyàn ní reference point, wọ́n rí ní tá a lè pé rántí pé kó má bàa bàjẹ́, kò jalè, kò parọ́, wọn ò fẹ̀sùn kàn, ṣùgbọ́n ó kàn jó lóòótọ́ sí ara ẹ̀, ó dẹ̀ ó nífẹ̀ẹ́ orílẹ̀-èdè, ó nífẹ̀ẹ́ àwọn tó gbé síbẹ̀ pé kí nǹkan, kí community lè tẹ̀síwájú ló ṣe ṣe bẹ́ẹ̀.
Wọ́n á tún bẹ́ẹ̀ ni wọ́n lè máa rán létí pé wo ẹni tó kúrò ńbẹ̀ kó tó ló ṣe kúrò ńbẹ̀ o.
Ìyẹn á jẹ́ bí ìpèníjà. Ẹni tó fẹ́ padà wá gan á ti á nídìí àti kó sit tight. Kò ṣe pé ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ nìyẹn náà ó ṣàṣe tiẹ̀, ó dáa, kò dáa, ó kàn ṣáà parí, èmi náà kàn tó ń èmi náà tó wà ń bẹ̀.
Ó ṣe tiẹ̀, ó bàjẹ́, ó sì bá tiẹ̀ lọ sùn.
Ṣé àwọn kíní yẹn á lè máa á jẹ́ kí kálukú lè sit tight pé kíní yìí gbúdọ̀ dáa.
Ẹ ṣé púpọ̀, Olùṣọ́àgùtàn. Ìbéèrè ẹ̀ẹ̀kan tó kù tí mo béèrè lọ́wọ́ yín, bí a bá tó láwọn ìbéèrè mi á tún máa gbọ́. Ó ní pé ní ìsìngbà àti rí gẹ́gẹ́ bí àwòkọ́ṣe irú ìgbésẹ̀ tí ààrẹ yìí gbé, a sì ti wò ó lórílẹ̀‐èdè wa Nàìjíríà bí àti nílẹ̀ adúláwọ̀ lápapọ̀. À ń wò pé ó ṣeé ṣe àwa náà lè bẹ̀rẹ̀ sí ní gbérú ìgbésẹ̀ bẹ́ẹ̀.
Ó ṣeé ṣe, ó ṣeé ṣe.
Ẹ wá jẹ́ àmú wá sínú ìjọ Ọlọ́run. Gẹ́gẹ́ bá ti mọ̀ pé tó ìlérí pé mo sọ pé abala yìí, ọ̀rọ̀ tó ń lọ ni àti ìròyìn tó ní ṣe pẹ̀lú agboolé ìgbàgbọ́. Gbogbo tá a sì ń sọ látàárọ̀ yìí náà ló ní ṣe pẹ̀lú agboolé ìgbàgbọ́ náà. Tó bí èèyàn ò bá jó lóòótọ́, bí ó bá jó lódodo, tí ó bá live life of integrity tá à ń sọ yìí, kì í ṣe téèyàn lè ṣàdédé gbé pẹ̀lú ẹran ara, torí ẹran ara ó máa lò yàn pa. Ìwọ náà lè wà ń bẹ́ẹ̀, ta ló sọ pé kó má wà ń kó ọlá, kó má wà? Ẹni tí ó bá jó lóòótọ́, tí ó rí wípé kíní kò yẹn, á jẹ́ pé ẹni tó mọ Ọlọ́run ni, ẹni tẹ́mi Ọlọ́run gbénú ẹ̀, tó níbẹ̀rù Ọlọ́run ni, tó jẹ́ olóòótọ́ síra ẹ̀.
Tó ní bẹ̀rù Ọlọ́run, tó lè jó lóòótọ́ sí ara ẹ̀.
A sì mọ̀ wípé béèyàn ó bá nírú àmúyẹ yìí, yóò gbọ́dọ̀ jẹ́ Kìrìsìtẹ́nì ló jẹ́ máa gbé bọ̀ lọ nínú ìjọ Ọlọ́run. Now, àwa tí àwa jẹ́ Kìrìsìtẹ́nì, tá gbà pé lọ́dọ̀ wa ni ìrere wà, lọ́dọ̀ wa ni ìjẹ́ olóòótọ́ àti ìjẹ́ olódodo yìí lọ́dọ̀ wa, èyí gan làmúyẹ Kìrìsìtẹ́nì, ní tá à ń pè Kìrìsìtẹ́nì gan nu, jíjẹ́ olóòótọ́ sí Ọlọ́run àti sí ènìyàn. Ǹjẹ́ a rírú ìgbésẹ̀ bẹ́ẹ̀? Torí ẹ mọ̀ rí lọ́pọ̀lọpọ̀ àwọn àjọ èyí tó ti lórúkọ tó ti làmìlaka là ń gbọ́ àwọn awuyewuye, general overseer ni, ààrẹ àgbà ilé ìjọsìn kan ni, ó ti lò bí ọdún bíi kíní kan ni, Ó sì ti di pé ó ti dàgbà, ó ti di pé bóyá bàbá gan ò mọ ohun tí ń ṣe mọ́, kò fẹ́ mọ ọwọ́ ọ̀tún yàtọ̀ sọ́wọ́ òsì. Làwọn kan máa sọ wípé ó yẹ kí bàbá yìí ó ti gbépò lẹ̀. Ó yẹ àti ẹ̀ máa ń gbọ́gán náà àwọn àjọ tó jẹ́ wípé wọ́n ti máa ń tí wọ́n máa ń láwọn àwọn ìránṣẹ́ Ọlọ́run tó pọ̀ tí wọ́n máa ń gbà sí iṣẹ́, tó jẹ́ pé wọ́n máa ń fún ní bí stipend àbí nǹkan kan lóṣooṣù. Ó máa ń láwọn àpẹẹlẹ tí wọ́n ó dé gẹ́gẹ́ bí iṣẹ́ lórí iṣẹ́ ìjọba tó yẹ kí àwọn náà lọ fẹ̀yìntì. A máa ń gbọ́ pé bí àwọn kan ti máa ń ba déètì kíní wọn nínú iṣẹ́ ìjọba, pé ṣé kò máa ṣẹlẹ̀ náà láwùjọ Kìrìsìtẹ́nì náà, táwọn kan sọ pé ó yẹ kẹ́ni yóò ti fẹ̀yìntì tí ó fẹ̀yìntì, ẹni tó yẹ kó ti gbépò lẹ̀ tí ò gbépò lẹ̀, ipò adarí tó ń di wípé bí n ta lè pè níbi power tussle lédè Gẹ̀ẹ́sì tí wọ́n wá ń jà á fún táṣà gbóríṣiríṣi.
Ìfigagbága.
N tí a gbọ́ nípa ààrẹ Joe Biden àti n tí ń ṣẹlẹ̀ ẹ̀ láwọn àjọ mọ̀ pé kì í ṣe gbogbo ìjọ Ọlọ́run, kí lẹ̀kọ́ tó yẹ kí ìjọ Ọlọ́run ó kọ́? Kí ni ìjẹ́ olóòótọ́ gẹ́gẹ́ bí adarí? Ǹjẹ́ à ń rírú ẹ̀ ní agboolé ìgbàgbọ́?
Ẹ ṣe, olóòtú. Ìpele méjì ni ó pín sí. A gbọ́dọ̀ mọ̀ pé, in fact, ṣe rí, fundamentally, àwọn irú àwọn olóṣèlú báyìí àbáwọn nǹkan tó ń ṣẹlẹ̀ láwùjọ, ó yẹ kán máa kọ́gbọ́n láti ara ẹni tó ń ṣẹlẹ̀ nínú ìjọ ni. Tó bá ti wá ń di pé ìjọ ló fẹ́, àwọn adarí ìjọ ló fẹ́ lọ máa kọ́gbọ́n láti ó mì pé there is an error, nǹkan kan ti wọ́.
ẹ̀kọ́ lọ́dọ̀
Ìyẹn bẹ́ẹ̀. Lẹ́ni tí pé ṣé irú ẹ̀ ń ṣẹlẹ̀ àbí irú ẹ̀ ò ṣẹlẹ̀? Bí mo ṣe sọ pé ó pín sí ìpele méjì, àwọn méjèèjì á dẹ̀ wá pàdé ní lókè. Wọ́n ní ìdálò ní ìṣèlú. Àwọn ó depend lórí style of leadership. Àwọn ibì kan wà tó ṣe pé tó bá ti bóyá ọdún mélòó mélòó báyìí náà máa ń lò, tó ṣe pé wọ́n máa ń ṣe rotation ni. Wọ́n ní pé ok, ṣe náà àwọn làwọn style of leadership pé ṣe náà máa ń contest. Ok, bóyá olùdásílẹ̀ tí kò sí láyé mọ́, àbí bóyá ó ti wà nínú constitution bọ́n ṣe ń ṣe nìyẹn. Àwọn ibì kan náà dẹ̀ wà tó ṣe pé olùdásílẹ̀ sì wà láyé àbí nǹkan kan. Ṣùgbọ́n tá bá ní ká wò, fún àpẹẹrẹ, Mósè, ó sì wà láyé nígbà tó Ọlọ́run sọ fún un pé ẹni tá tó jẹ́ bíi G.O. fún àwọn èèyàn ní Joshua tó wà lẹ́gbẹ̀ẹ́, and he was honest with himself. Òun lọ́lọ́run bá sọ̀rọ̀ kó ń ṣe gbogbo ìjọ wọn ò sí ń bẹ̀. Ó dẹ̀ wá pé Joshua, nǹkan báyìí lọ́lọ́run sọ. ìwọ ni Kò ń ṣọmọ kì í ṣọmọ bíbí inú ẹ̀.
Joshua sì ìṣọmọ bíbí inú ẹ̀ o.
So ní tí wọ́n sọ pé community ló gbúdọ̀ máa kọ́gbọ́n lára ìjọ ni pé ṣẹ́rí ní ti fún àwọn orílẹ̀-èdè yìí, ṣe táwọn orílẹ̀-èdè ṣe example, it's a secular state. Oríṣiríṣi ẹ̀sìn ló wà ń bẹ̀. Ṣùgbọ́n tá a bá sọ pé ministry, Ọlọ́run ló gbúdọ̀ máa darí. A gbọ́dọ̀ sọ pé ẹ ṣe bí gbogbo àná kan kóra wa jọ ni, ẹ ṣe bí ọ̀gá akọrin ẹlẹ́sìn bí báyìí ló ti wá, ṣe bí kíní kan. Now, ìtumọ̀ ministry ni pé in tó ṣe pé tá a bá sọ pé democracy, government of the people, by the people and for the people, ministry ni pé God is not democratic, is theocratic, pé ìjọba Ọlọ́run tó ń ṣe through wa ni.
Iṣẹ́ ìránṣẹ́ Ọlọ́run ni.
Iṣẹ́ Ọlọ́run ni.
tọ́lọ́run fi Iṣẹ́ Ọlọ́run ni.
So tá a bá rí pé kíní pé Ọlọ́run ni, kò sí ní tó burú tọ́lọ́run bá fún àpẹẹrẹ, even lára àwọn bàbá bàbá tá à ń rí i, kò sí ní tó mo ti gbọ́ tí àti bàbá Kúmúyì àti bàbá Adébóyè, mo ti gbọ́ tí bàbá Kúmúyì rí tán, bàbá Kúmúyì tó sọ pé kò sí ní tó burú tóun bá jókòó, tóun rí pé irú agbára tọ́lọ́run fún òun, irú oore ọ̀fẹ́ tọ́lọ́run fún òun, tóun bá rí nínú àwọn tó ń tẹ̀lé òun náà, pé òun á jókòó, òun á máa. So èmi gbàgbọ́ pé there must be a point tí ènìyàn á ti wá. Ìgbà mo wà yunifásitì, bàbá kan ó fẹ́, ó dẹ̀ ó yí ṣubú. Bàbá yẹn ó like ẹ̀kọ́ bí ó ti ń lọ bí ọmọ 80 ọdún àbí ó ti lé ní 80 ọdún, yí ṣubú, àwọn èèyàn ló wá lọ ń gbé tán kí wọ́n á dé level kan téèyàn á mọ̀ pé kíní yìí o, ó ti wá tó àkókò fún mi láti jókòó. Bí bóyá ètò ìlera ní ògbé.
Bóyá ètò ìlera àwọn
Meanwhile, anointing ní tó ń pè ní anointing, òun ló mú ìyàtọ̀ wá láàárín spiritual leadership àti leadership ti orílẹ̀-èdè. Now, àwa lè lọ máa bá wọn bóyá fún impartation.
Fún ìtọ́ni, fún ìmọ̀ràn.
Ṣùgbọ́n kò ń ṣe pé bóyá bàbá tó rí pé agbára wọn ò gbé láti kóun sì dùnà dúró wá láti wàásù wákàtí kan.
Kì í ṣe pé àpá wọn tì pátápátá. Ńgbà kankan mo tẹ̀ máa ń bá àwọn kan gan sọ, mo ní gẹ́gẹ́ bí òye tèmi, àwọn tí mo rí gẹ́gẹ́ bí alàgbà nù ìwé mímọ́ nù wò, lára àwọn tí wọ́n tó jẹ́ wípé àwọn ní set of people tí ọ̀rọ̀ bá rújú, ẹ rí i pé nígbà míì bóyá àríyànjiyàn wáyé láàárín Paul àti ẹnìkan tó ń ṣe kiri kan, Bẹ́ẹ̀ ni wọ́n wá kóra wọn lọ sí Jerusalem, ẹja lọ rí Àwọn àgbààgbà.
Àwọn Council of Elders wà. Acts chapter 15, ẹja lọ rí àwọn àgbààgbà.
Àwọn yun gan lèmi gbà pé Bíbélì pè ní àwọn àgbà, bó tiẹ̀ yàtọ̀ sí tí àwọn ipò alàgbà tá à ń yàn ní ìsìn nínú ìjọ, tí wọ́n á yẹ lòmíì gan tí ò mọ ẹsẹ̀ Bíbélì ẹyọ kan tàbí méjì, tẹ́nìkẹ́ lòmíì ó wá ka Bíbélì gan tí ó.
Yẹn tá à ń yàn ní So irú àwọn bàbá yẹn lè sọ pé lágbájá, Ìwọ ni kó bẹ̀rẹ̀ sí ní take over ministry, lágbájá o ní principle of delegation.
Tàbá rẹni tó ṣàṣìṣe, á lè jẹ́ pé àwọn tí ó wà ń pò láti bá òun tọ̀hún yẹn wí.
Ṣùgbọ́n a pa Ṣùgbọ́n a gbọ́dọ̀ mọ̀ pé a gbọ́dọ̀ kó ṣe pé a wá pa wọ́n tì, kó ṣe pé a ṣá wọ́n tì. Link yẹn ṣì wọ irú àwọn bàbá yẹn ṣe rí pé a lọ bá wọn, pé wọ́n gbọ́wọ́ lé ènìyàn àbọ̀ ń súre fún ènìyàn láàárín ìṣẹ́jú 5, ìyẹn lè fún ènìyàn. Ìgbà tó rẹ Elijah, áńgẹ́lì yẹn wí fún un pé, "Dìde, arise, eat, for the journey is still strong."
Yes, bẹ́ẹ̀ ni ìrìnàjò ń ṣì jìnnà.
Okun ọ̀hún dẹ̀ ló fi rìn lógójì ọjọ́. So àwọn yẹn, wọ́n kàn wà níbi impartation, wọ́n wà níbi motivation, wọ́n máa encourage, wọ́n máa give guideline, wọ́n máa gbani nímọ̀ràn, wọ́n máa fúnni ní ìtọ́ni.
Bọ́rọ̀ bá rújú tá àwọn bá ṣe ṣe, àwọn ni ó pẹ̀lú ìrírí wọn.
Ó dẹ̀ dá ń gbà míì pé bóyá olùdásílẹ̀ ń sìn tó ti dàgbà, ó dúró, òun gan-an ń pè ní success, pé ní lójú ẹ̀mí ẹ̀ ó ti rí àwọn tó ti ń ṣe nǹkan kan lójú ẹ̀. Kó ṣe pé bóyá ìgbà tó kú tán ló ṣe pé àtóhun bá tiẹ̀ lóhùn mọ́ bí nǹkan á ṣe rí. Mi ò bóyá tí mò ń sọ yé, lójú ẹ̀mí ẹ̀
ẹ̀ṣẹ̀ kan abẹ́ ń kó gan báyìí tí tọ́rọ̀ ọ̀pọ̀lọpọ̀ ní bẹ̀rù pé bóun bá ṣe, bóun bá fi pòólẹ̀ báyìí, tí n bá ṣe gàyà báyìí, ìjọ lè dàrú, nǹkan lè túmọ̀ òun lọ́wọ́ lòun ṣe wà ń pò.
Irú ẹni yẹn gan ló nílò pé kó kàn sí kọ́kọ́ fàyè lẹ̀ náà, kó jẹ́ kẹ́ni yẹn ó ṣe, kó dẹ̀ lè máa provide the guidelines pé báyìí náà ṣe ń ṣe nǹkan báyìí, torí Elisha ó gba agbára lọ́wọ́ Elijah, òun ò rẹ́ni gbé tiẹ̀ fún òkú ẹ̀ sì ń jí òkú, ó sì ń tún jí òkú dìde, because torí anointing yẹn ṣe fresh. So etí ènìyàn dẹ̀ gbé wọnú sàárè ò lè wúlò mọ́. Ìtọ́ni yẹn, tẹ́ni yẹn, irú ẹni yẹn bá dúró sẹ́gbẹ̀ẹ́ kan, ó lè ṣe ìtọ́ni, torí ẹni bá ti kú kò lè padà sáyé wá máa ṣe nǹkan. So kò sí ní tó burú pé ènìyàn sọ pé agbára mi ò gbé kinní mọ́ o.
Mo ti bá kinní débì kan.
Ìwọ lágbára, ó dẹ̀ ń ṣẹlẹ̀ nínú òyìnbó dáadáa.
Ni wípé ká sì rí ẹni tí yóò tẹ̀síwájú t'Olúwa rẹ̀ ṣe kalẹ̀.
Bẹ́ẹ̀ni, ìgbà míì ó dẹ̀ lè má jẹ́ pé gbogbo ministry, ó lè jẹ́ pé agbọ́ bóyá tí DJ Sanni pé ó pe ọmọ ẹ̀ obìnrin, ó fi ẹ̀ka ministry ẹ̀ kan ó fi lé lọ́wọ́. Bàbá John Egi, ọmọ ẹ̀ Matthew Egi, òun ló yìn ń ọ̀pọ̀lọpọ̀ àwọn ó ń ṣẹlẹ̀ nínú òyìnbó dáadáa. Ẹlòmíì ó lè jẹ́ ọmọ bíbí inú wọn. Irú ẹ ti lórí ètò yìí rí, ẹ ti sọ̀rọ̀ nípa bàbá tó ti lọ́jọ́ lọ́hùn ní pé evangelist tó wá sórílẹ̀-èdè Nàìjíríà, Reinhard Bonnke, pé ẹni tí òun nawọ́ ẹ̀ sókè kò ń ṣe ọmọ bíbí inú ẹ̀. So òun la ṣe ní pé ministry jẹ́ ní tí ó gbúdọ̀ ní ọwọ́ Ọlọ́run nínú.
Yálà ó gbọ́dọ̀ jẹ́ pé ìtọ́ni Ọlọ́run.
Ìtọ́ni Ọlọ́run, tá bá dẹ̀ máa fi etí sí ìtọ́ni Ọlọ́run, àní ṣìnà. So n tí Ọlọ́run bá fẹ́ kí ènìyàn ṣe, tá a ṣe, á wá di pé ìlú ló wá ń kọ́gbọ́n láti ara ìjọ.
Ẹ ṣé púpọ̀, olùṣọ́àgùtàn. Àkókò tí kò wá ń papá mọ́ra, wọ́n sì ti ń pè wá nílé. Ètò yìí, ètò wa, Ẹ̀kọ́ Ọjọ́ Ìsinmi náà ní gorí afẹ́fẹ́ ní tí a sì ti ń pẹ̀kẹ́lù lábala àkọ́kọ́ ńlóde náà la pè ní ìjẹ́ olóòótọ́, ìjẹ́ olódodo nínú ipò adarí, ìjẹ́ olóòótọ́ nípò adarí. A sì ti rí pẹ̀lú ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà lọ́wọ́ Joe Biden ní lọ́sẹ̀ tó kọjá pẹ̀lú ọ̀rọ̀ tó sọ. Ìránṣẹ́ Ọlọ́run já mọ̀ pé àwọn tó wà nú ayé ló yẹ kán wá sínú ìjọ wa kẹ́kọ̀ọ́ o. Ibi tí a parí ọ̀rọ̀ sí náà nù pé àwa tá a jẹ́ Kìrìsìtẹ́nì, ọwọ́ wa ní integrity wa o. Nítorí pé Christianity gan-an nu o, ìjẹ́ olóòótọ́, ìjẹ́ olódodo sí Ọlọ́run àti sí ènìyàn. Ọ̀rọ̀ ọ̀dọ́ wa ni ó yẹ kí gbogbo àgbáyé ó ti wá máa kẹ́kọ̀ọ́. Torí náà, tó bá ní àwọn akùdé kọ̀ọ̀kan bí tó bá kù sí, gẹ́gẹ́ bí ọlọ́dan, gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan ni, gẹ́gẹ́ bí ìjọ Ọlọ́run ni, ẹ dákun, ẹ jẹ́ á tètè ṣe àwọn àyípadà, àwọn àtúnṣe kọ̀ọ̀kan tó yẹ ká ṣe ní kíákíá. Ẹ mo gbà á ládùúgbà lórúkọ Jésù, àní jẹ̀bi. Tó bá lóhunkóhun láti bí wá lórí ètò, ọ̀rẹ́ ìbánisọ̀rọ̀ tó ń lọ lójú móhùnmáwòrán náà ni kí ẹ pè sí láti tún fi èròǹgbà tiyín náà hàn, èrò tiyín nípa tí abòyìn gbọ́ fún ti tòní. Bẹ́ẹ̀ la sì ń ké sí gbogbo mùtúmùwà pé láti jẹ́ kí ètò yìí ó máa tẹ̀síwájú, ó nílò ìgbọ̀wọ́ yín, ó nílò ìpolówó ọjà yín. Ẹgbẹ́ ntẹ́ ń tà, ntẹ́ ń ṣe ilé iṣẹ́ yín, ẹ wá polówó ẹ̀ lórí ètò yìí kí ètò yìí kó lè lórí ọ̀fẹ́ láti máa tẹ̀síwájú àti síwájú sí i. Olùṣọ́àgùtàn Samuel Adégbóyèga náà láti ń bá sọ̀rọ̀ látẹ̀kan. Bàbá, ẹ bá dágbére fáwọn ọmọ Ọlọ́run.
Ẹ̀yin ọmọ Ọlọ́run, àlàáfíà Ọlọ́run ò ní fi yín sílẹ̀.
Àmín.
Orílẹ̀-èdè yá tẹ̀síwájú.
Àmín.
Ní gbogbo tí ó rí bí ẹni pé ó kù díẹ̀ káàtó, Ọlọ́run á ṣàtúnṣe.
Àmín.
Á dára fún wa.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Àmín.
Ẹ ṣé púpọ̀. Ẹ jẹ́ àdókè lọ́hùn náà. Nígbà bá fi padà dé, ìrere náà ni ó máa gorí afẹ́fẹ́. Ẹ má yìí kó ń bẹ́ẹ̀, mò ń padà bọ̀.